Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo súnmọ́ bá níwọ̀n èbè kan, mo jìnnà sọ́ba níwọ̀n èbè mẹ́fà. Arọ́bà fi ń lọ bá pa ẹ̀dẹ́kun òkú dọ́gba ọmọ òrìṣà. Ọmọ òrìṣà gbọ́mọdà àgbáyé. Bẹ́ẹ̀ tí wọ́n lọ́dún yìí á tún lè wálẹ̀ mí ìdówó tọmọ. Ẹ̀ ní ti àárẹ̀. Ọmọ òrìṣà, ọmọ òrìṣà, ọmọ òrìṣà, ọmọ òrìṣà gbọ́mọdà àgbáyé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.